Ọjọ́ kejì mo wá, mo tún ti ń lọ ọjọ́ kú ẹni bọ́jọ́ bí ẹni bá wa kó ká dúpẹ́ ló tọ́, má sọjọ́ bíbí ẹni sọ̀fọ̀ làgbólé jẹ́ káyé mọ̀ pọ́ lọ́hùn kẹ́ ọ ò lékún lọ́dún tó bá ṣe mọ́ má ṣe káwọ̀ kó ṣe sára o tó rọ́jọ́ bílẹ̀ dá lè ṣe fúnra ẹ̀ láyé ọjọ́ kú ojú ó tẹ̀yìn bẹ̀dá bá ti lọ. Àkànní wọn wá gbẹ́ kòtò wá di gẹ́gẹ́rẹ́ ilé ìkẹyìn kùrìsì òkúlí wà láwù pẹ̀lú àtáyà ló bá tán fàájì bẹ̀rẹ̀ eléré àgbájọ bó ń jìyà bó ń jẹ gbádùn ẹnìkan ò mọ ọjọ́ bí sálẹ̀ dá lè ṣe ọ̀yà bá.
Ẹ̀dá ló ń sáré, Ọlọ́run lókè lónìí déédéé. Ẹ̀dá ló máa ń sáré, kìràkìtà kọ ẹ̀dá ló ń sáré, Ọlọ́run lókè ló kúkú ń kájọ. Ẹ wá rí lẹ́ni Àyìnlá Mọ́núrò gan ló ṣe wá dúpẹ́, Kàràṣì Mọ́núrò gan ló ṣe wá dúpẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa bá dúpẹ́ ṣáyé ọpẹ́ tí wáyọ̀ àbí oyọ, torí ayé ọpẹ́ yọ fẹ́mi Àkànní mi o. Ìwọ ń kọ́ ṣáyé ọpẹ́ yọ fún wọn tàbí oyọ, Kàràṣì ṣáyé ọpẹ́ yọ fún wọn tàbí oyọ, torí ayé ọpẹ́ yọ fẹ́mi Àkànní mi o. Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, gbogbo tó wà ní ìlú òyìnbó náà tẹ́ bá dé, ẹ jẹ́ ká bá Alhaji Àyìnlá Wàsíù Kàràṣì Ọláyọrí ká jọ ṣe ọjọ́ ìbí. Àwa dúpẹ́ pé kì í ṣe sàárì ẹ̀ náà gbẹ́lẹ̀ la fẹ́ bá ṣe ọjọ́ ìbí ẹ̀. Àwọn tó wá ṣe náà tó dúpẹ́ lọ́ọ̀ṣì yọ yẹn tí ògo bá ń jẹ́ tolúwa, wọ́n láwọn tó ìwà ń kábà lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run tó ń ṣàmì sọ̀rọ̀ wọn, wọ́n ṣàbá mi fi ajé sórí rẹ́kọ̀dì náà, wọ́n ṣàbá mi fi àmì ajé sí orí rẹ́kọ̀dì náà kó tà kó rí orin fowó ṣe láyé. Gbogbo èyí tó ti dánlé ayé ẹ̀ kó má bàjẹ́, kó túbọ̀ máa dùn sí ni. Gbogbo onífújì pátápátá, fújì ò ní lọ sẹ́yìn o, tí ògo bá ń jẹ́ tolúwa. Ó ti rí bẹ́ẹ̀, òkè òkè tá a wà yẹn náà la máa máa wà. Ó ti wà bẹ́ẹ̀, ó ti wà bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò ní gbọ́ fújì la pè é, kò sẹ́ni tí ò ní kọ́. Gbogbo olórin ìsìn òun náà ń kọ́ fújì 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 is a word with different meaning to different people.
Láyé ìjọsìn Àkànní mi ṣìnà
fújì fọ́ fújì fọ́
ẹni tó kàwé pẹ̀lẹ́ ni tí ó kàwé fújì fọ́.
Oníṣẹ́ ọwọ́ pẹ̀lú oníṣòwò fújì fọ́, gbogbo wọn náà ń jíjó fújì o, fújì fọ́.
Alhaji Wasiu Ayinla Karashi, ayẹyẹ tẹ́ fẹ́ ṣe níbo lẹ fẹ́ ṣe?
Ìlú Ìbàdàn ni mo ti fẹ́ ṣe nínú ọgbà BCOS nínú ìlú Ìbàdàn.
Ilé akéde láti máa ṣe o.
Ẹ máa ń kára ni.
Bẹ́ẹ̀ni.
Ayẹyẹ ọjọ́ bíi 60 ọdún.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe fẹ́ lọ? Ta àwọn lè retí ńjọ́ náà? Ta ló ń bọ̀?
Eléré wà tó pọ̀ tán bọ̀ ìjọ náà.
A máa pọ̀ bẹ́ẹ̀.
Alhaji Ṣínà Àkànní ń bọ̀, Ramoni Àkànní ń bọ̀, Alhaji Rasheed Ayinde wà ń bẹ̀.
Kí ló dé tẹ́ pé Alhaji Wasiu Ayinde síbẹ̀?
Alhaji Wasiu Ayinde ò láìkì kán máa fi àwọn sí irú gbogbo nǹkan báyìí, but Special invitation tí mo ti lọ fún wọn.
Irọ́ o. Àìṣọ́.
Special invitation.
Ọlọ́run aṣọ àjùbá náà lọ.
Olúwa yín náà ń bọ̀ ọjọ́ náà.
Àlàáfíà la máa fi ṣe.
Gbogbo onífújì pátá.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Bàbá kan ní bàbá kan ní tí lọ ń bẹ̀.
Bàbá kọ́ ní
Ṣẹ̀fẹ̀ Àlàó.
Bàbá mi wà ń bẹ̀ ọ́, ìyẹn wọ́n máa pọ̀ lọ́jẹ̀.
Wẹ́wẹ́, Ahmadu Aláwìyé, Thunder,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èrè Àsálátù, Rẹ̀mí Àlùkò,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wẹ́wẹ́ Alájì Akilẹ̀ Fújì.
Ṣínà Àkànní.
Ṣé mọ àwọn onífújì pọ̀ jù lọ bẹ̀ tí wọ́n bá ìta wọ́n bá bí tí kinní ìmọ̀ náà la apọ̀ o, gbogbo wọn náà ń bọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni,
Onífújì nìkan kọ́ o, àtòníjùjù àtàwọn gbogbo gbogbo wọn gbogbo tí.
Àtàlápàlà àti gbogbo everybody.